Iléeṣẹ́ ètò ààbò Àmọ̀tẹ́kùn nípìnlẹ̀ Ògùn jáde láyé. Ọ̀gá àgbà pátá fún iléeṣẹ́ ètò ààbò Àmọ̀tẹ́kùn nípìnlẹ̀ Ògùn, David Akínrẹ̀mí, ti jáde láyé. David Akínrẹ̀mí nìròyìn fi tó wa létí wípé ó jáde láyé lọ́jọ́ Ajé tí í ṣe Monday lẹ́yìn àìsàn ráńpẹ́ tí wọ́n ló kọlù ú. Ọkùnrin náà tó fẹ̀yìntì gẹ́gẹ́ bíi kọmíṣánná ọlọ́pàá ní Gómìnà Dàpọ̀ Abíọ́dún yàn láti di ipò ọ̀gá àgbà fún ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn nípìnlẹ̀ náà mú lọ́dún 2021. Alárìíyá Oòduà gbọ́ pé ó ti ṣe díẹ̀ tí ọkùnrin náà ti ń bá àìsàn kan tí kò hàn sí ọ̀pọ̀ èèyàn fínra. Àìsàn ọ̀hún ni wọ́n lọ padà rán lọ sájùlé ọ̀run lọ́jọ́ Ajé, ọjọ́ 26 oṣù kẹfà ọdún 2023. Nígbà tó ń fìdí ìròyìn ọ̀hún múlẹ̀ fáwọn akọ̀ròyìn, ọ̀gá àgbà fún iléeṣẹ́ elétò ààbò ìpínlẹ̀ Ògùn tí a mọ̀ sí So-Safe Corps, Olùsọjí Ganzallo, sọ pé àdánù ńlá ni ikú Akínrẹ̀mí jẹ́, pàápàá lásìkò yìí. Ganzallo sọ pé òjijì ni ikú ọ̀hún jẹ́ nítorí pé ohun táwọn kò rò tẹ́lẹ̀ ni, tó sì ṣàpèjúwe olóògbé náà gẹ́gẹ́ bí ẹni tó mú iṣẹ́ ètò ààbò lọ́kùn-ún-kúndùn púpọ̀.